Ṣá málámálá, ó máa bójú ọ̀run òkùnkùn lóṣù tó lẹ̀ mú nífẹ̀ẹ́ rẹ̀ yìí. Kíni dé sí Yorùbá o, ọmọ aláyé? Kíni ṣẹlẹ̀ sí Yorùbá o, ọmọ Oòduà o?
Yéyéyé, yéyéyé, àwa máa ṣe fún ọ̀nà fẹ́. Yorùbá ń jẹra wọn nítorí owó, Yorùbá ń jẹra wọn lẹ́sẹ̀ nítorí wọ́n fẹ́ fi padà. Wọ́n lè fẹ́lẹ́ sí ó lè kó wájà wọn tún polówó wá. Ọgbọ́n tí wọ́n kọ́ tó gbé wọn délé ọ̀la, ọgbọ́n náà ló tún padà wá sí dé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń bàtà lọ́jọ́ tó ti pẹ́.
Ẹ ǹlẹ́ ńlẹ̀ yìí o, bóò lójú ọjọ́ ọ̀dẹ̀ ọ̀dà bí. Mo kí baálé eléyìí, mo kí ìyáálé eléyìí. Mo kí gbogbo ẹ̀yin tá à ń fún òótọ́ ọ̀nù jáwé àti ẹ̀yin tá à ń fi òótọ́ ọ̀nù wa gbò. A ti jáde nínú ilé lónìí. A ní padà bọ̀ wálé ká bòkú ọmọ, a ní padà bọ̀ wálé ká bòkú aya, a ní padà bọ̀ wálé ká bòkú ọkọ o. Jáde wa tá a sì jáde lọ, a ní pàdé kú òjijì o. Ọjọ́ wọn ní pa wọ́n, ayé ò ní tìràn mọ́ wa o. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Ìwé la kàkàkà la mú dúkìá Ọlọ́run la sọ ọ́ sígbó. Torí pé nínú ẹ̀dá tó lajú àlàsódì, àwa Áfíríkà àjẹkàn mbẹ. Àlàsódì làwa máa lajú tiwa. Ń tọ́ bá yẹ ká fi sọgbọ́n, àtẹ́lẹsẹ̀ là á kó sí. Ìǹbúwa ẹ má bínú o. Ọ̀pọ̀lọpọ̀ bàbá tó bí ẹlòmíì, ògbólógbòǹgbòǹtarìgì oníṣègùn ni. Bóyá bàbá yìí á máa wo ẹni tí ò gbádùn, àbí bàbá yìí á máa jáwé bàbá ọlọ́mọ wẹ́wẹ́ tí máa ṣiṣẹ́ ìtọ́jú àwọn ọmọ wẹ́wẹ́, yóò ní àwọn kàwé, yóò bá mú gbogbo òwe ògùn bàbá rẹ̀, yóò bá dáná sí i. Tàbí kó ní ohun tí bàbá òun ṣe rọ́bìṣì ni, tó bá dọjọ́ iwájú tí bàbá yìí bá kú tàbí tí ìyá yìí kú, ìyá rẹ̀ ọmọ wa jẹ́. Ọmọ inú ilé ọba tó máa mówó lérè ta. Àwọn ọmọ wa gbé ohun tí èsì tiẹ̀ hàn máa gbélé lọ́wọ́ òun kọ́gọ̀ tí wọ́n tún fi gọ̀gọ̀ kọ́ lọ́rùn, wọ́n á fi gọ̀gọ̀ fà á káàkiri torí pọ́gọ̀. Ayé tiwa ò ní rí bẹ́ẹ̀ o. Ẹ súnmọ́ bí ọmọ Yorùbá o. Orúkọ mi ní Lukman ọmọ Ayédáre, bàbá ogún ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan. Ìsọ̀yì ẹ wú eku yìí dáadáa. Àwọn bàbá wa máa pè ní àǹgó ní ìmọ̀ ẹ̀kọ́ tẹ̀yìn pè lọ́dọ̀ yín o. Wọn ní àkọ́dénú là ń gbó kọlà tiẹ̀. Àwọn bàbá wa máa lò fún ìsọ̀yì tó jiná korokoro. Pàápàá jùlọ bóyá ẹni tí ẹ̀rù máa bà. Ọmọ o, ọmọwé o, ọmọ ọ̀rọ̀ sọ o, ọ̀dàlàhùn sọ wọ́n bá dé àárín public. Ẹ gbọ́, ẹ bá ń gba Gẹ̀ẹ́sì mi yẹn bí mo sì fọ àárín ọ̀pọ̀ èrò. Tó bá di kọ́ sọ̀rọ̀ ni wọ́n máa gbọ̀n létè. Yọ́ máa gbọ̀n létè. Ọlọ́run ọ̀dá abákan náà. Wàá gbọ́ oògùn rẹ̀ ní. Ìsọ̀yè làyà lélẹ́yìí tó jiná korokoro. Ọlọ́wọ́ odidi ìgbín tó gbóná, tó gbóyin kánkán, tó gbó lẹ́nu kárakára, tó gbóná gidi, tó jiná gidi. Ọ̀gbọ́n mo wí, ìgbín tó tóbi, ìgbín apinnu, ìgbín ìlàkọ̀ṣẹ́ ńlá, ó tọ́jú ẹ̀. Eku àǹgó yìí, iye yòówù tó bá rí nìkan tọ́jú. Ọwọ́ alọ́ wá àbẹ́yọ ọ̀gẹ̀dẹ̀ yọ pọ̀ díẹ̀. Ewé oníyèsíyè yọ pọ̀ díẹ̀. Odidi ataare. Ọ̀yá bá mi jó. Ó ti jó. Ṣé o ti jó tán? Bó là ṣe lò? Torí tó bá gbé epo pupa kaná, ó bu ẹ̀bù yìí sí, ọ wàá fi ẹ̀dùn ara kan sí. Ẹ̀dùn ara yìí ọ máa fi rò ó, ọ máa fi rò ó, ọ máa fi rò ó, ọ máa fi rò ó. Lórí iná ìpapọ̀ mẹ́pọ̀ ọ máa fi rò ó. Wọ́n ti gbóná dáadáa tó ti rí pé ó sọ̀ ọ́ kalẹ̀, tó ti wà ní déédéé kéèyàn sẹnu ẹ̀ ní kúlà. Bóòlù tí wàá fẹ́ ṣe.
Nọ́mbà wo lè fi bá mi sọ̀rọ̀? Bóyá ìtọ́jú ara nípa ìlànà ewé àti egbò ni, àbí ọ̀pọ̀lọpọ̀ àwọn àjò tá a ti fílẹ̀ ló fẹ́ ká ràn yín lọ́wọ́ lórí ẹ̀yìn. Group wa o, a ní public group, a sì ní private group. Wọ́n tó fẹ́ máa béèrè lórí ìbéèrè pé bóyá lórí àlá rẹ̀ tó máa gbọ́ túmọ̀ rẹ̀ lọ́fẹ̀ẹ́ àti ohun tó lè ṣe sí lọ́fẹ̀ẹ́. Àbí àwọn ewé kan egbò kan láti fílẹ̀ tágbọ́yé rẹ̀ yí ọ dáadáa tó fẹ́ máa gbọ́, àbí ká fàwòrán ewé náà hàn án. Ọ wọnú private group, 5,000 ló fi wọbẹ̀, tí ṣe sẹ́mi lédè Faransé. Ọ máa wá san àpò márùn márùn yìí níparí oṣù. Àpò márùn làwọn Faransé máa pe 5,000, 5,000 naira Nàìjíríà. Àpò márùn làwọn Faransé máa pè lọ́dọ̀ wọn o, iye tó tún máa san lóṣù nù. Ìwọ gan mọ̀ pọ̀ gbádùn yàrá ọ̀hún. Ṣùgbọ́n ọ̀tọ̀ ọba ti sí yàrá yìí, má wulẹ̀ béèrè pé iṣẹ́ kan bẹ ẹ jùúlẹ̀ ẹ lóléwé ní ìdán olóhùn nǹkan tiẹ̀ ni. Tá a bá wá parí iṣẹ́ rẹ pé mọ́tò ní ọba ògbé ni, DHL ní ọba ògbé ni, ìwọ lọ́ọ́ sanwó rẹ o. Kò gbọ́ kí n tètè ṣàlàyé yẹn kó yé ọ dáadáa o. Nọ́mbà wo lẹ lè fi bá mi sọ̀rọ̀? +2348032983298, +2348032983298 gbà kan sí +2348133155111, +2348133155111. Tẹ́ bá pe nọ́mbà méjèèjì yẹn direct tí ó bá lọ ní sí lórílẹ̀‐èdè Nàìjíríà nìyẹn, ẹ pè mí ní WhatsApp, ẹ̀ yóò lọ. Rí pé ọkọ́kọ́ pè mí náà kó tó di pé ó fi mẹ́sẹ̀gì lẹ̀ fún mi o. Ọ̀gbọ́n mi yé, rí pé ọkọ́kọ́ pè mí náà o. Ẹ mo ṣe jẹ́nu. Ayé àtijọ́ ni máa ń sọ pé káwọn èèyàn máa fi WhatsApp kọ̀ pè mí láwọn bí ọdún 10 sẹ́yìn, nígbà tí tó tí dàbá yìí sọ́jọ́ pé lórí Facebook nìkan ni là máa ń sọ bẹ́ẹ̀. Tó ti yé dáadáa báyìí nísìn, kò sì jẹ́nu. Ṣùgbọ́n ẹ jẹ́ n fún yín nọ́mbà orílẹ̀-èdè Benin: +22954651928, +22954651928. Yọ̀ọ̀bá yín lára mu, kò ní gbòdì o. Ìyọ́kù o, ìyìn fi lé o, mi ìyọ́kù o, mi sì fi lé o. Ewé oníyèsíyè ẹ bá lọ́dọ̀ àwọn eléwé ọmọ o. Tẹ bá sẹ́ ewé oníyèsíyè, tẹ bá sẹ́ igi rẹ̀ báyìí, ojú 16 ló ní, 16, ojú 16 ló ní. Ẹ kà á kọ́ pé ẹ rí. Ṣùgbọ́n o, ẹ farabalẹ̀ wò dáadáa, ẹ má jẹ́ gbé wọn gbé ewé ojú omi fún yín o. Torí ewé kan à ń pè ní ewé ojú omi, kìí ṣe ewé òsínbàtà ní fún yín tàbójú oró o. Ewé ojú omi ń bẹ lọ́tọ̀ o. Ewé ojú omi yìí pẹ̀lú ẹ̀fọ́ sọkọyọ̀kọ̀tọ̀ pẹ̀lú ewé oníyèsíyè wọ́n jọra wọn o. Ewé tí wọ́n yìí mo ṣe júwe rẹ̀ yìí bẹ́ẹ̀ nǹkan bá ti rójú omi ẹ bá ń bẹ̀. Tẹ́ ẹ bá ti sẹ́ igi rẹ̀, tẹ́ ẹ ti ka ihò yẹn kọjá 16, èsì ewé oníyèsíyè o. Ojú 16 lóníyèsíyè ní, gbogbo ara kìkì yè. Ẹ gbọ́ dáadáa báyìí nísìnyí, ẹ bó ṣe jẹ́ nù. Ẹ jó, ẹ ti jó, ẹ dà sínú oyin, dàdá kan nínú oyin, ẹ dàdá kan nínú epo. Tẹlẹpo yìí kó máa fi ẹ̀dùn ara kó máa fi la, yóò gbé kaná, yóò gbé gbóná. Èyí tó wà nù yín kó kàn máa la. Ìwọ tó ọba wá rí ẹ̀dùn ara, báwo ló ṣe lè lò ó? Èyí tó bọ́ bá jẹ́ pé nù oyin lọ́ bá dà sí, gbìyànjú koríko gbé omi kaná, kómi yẹn ó gbóná, kó wá dà sí, kó máa mú. Kì í ṣe ní gbígbóná tó gbóná lálálá o, ní gbígbóná tó yẹ pé wọ́n gbọ́n filẹ̀ lára yìí pé o mú nǹkan gbígbóná tára rí ọwọ́ mọ̀, iyì rí ọ máa jí, ẹnìkan ò ní rí ọdẹ láyà dán wò ọba bẹ́ẹ̀. Wọ́n tó bá sì ní ẹ̀dùn ara, dà sínú epo, kó máa fi ẹ̀dùn ara rò, ó gbé kaná tí ó gbóná dáadáa, wọ́n máa fi ẹ̀dùn ara yẹn rò, wọ́n máa fi fa àlá. Tó ti yé? So ọba sì wọ́n kó pin sọ́nà méjì, dàda kan sínú oyin, dàda kan sínú epo, gbogbo bẹ́ẹ̀ bá sì lò ó, yọ bàrà mu o, kò ní gbòdè lára yín o. Àkọ́dénú làǹgó kọ́ láti ẹ̀ ẹ́ ìlàkọ́sẹ̀ kì í kọ́ láti ẹ̀ kọ́ má kọ́ dénú. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ bá ń sọ, ẹ máa rí sọ lágbára Ọlọ́run. Ayé ó sì máa gbóhùn yín, ohùn yín ayé ò ní kó ohùn yín, wọn ò ní kọ́ tèmi náà. Gbogbo ohun tá a fẹ́ lẹ́lẹ́dùn àṣẹ, èyí tá a fẹ́ Ọlọ́run ò ní kọ́ di àmọ́ ṣe, kò ní kọ́ dà wá o. Orúkọ mi ní Lukman ọmọ Àyándáre lẹ́ẹ̀kan sí, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Tí ètò yìí bá dọ́wọ́ yín, ẹ má dé mọ́lẹ̀ o, ọ̀fọ̀lọ́mù bẹ̀yìn o, ẹ̀yin náà máa pín kó jẹ́ wúlò fún gbogbo ọmọ ènìyàn.
Á dára fún wa o, yọ yẹ wa o, kò ní yẹ ẹ lẹ́ o. Ire o, mo kí gbogbo ẹ̀yin ìyẹn wa tẹ́ ń subscribe wa lórí YouTube ni àti káàkiri gbogbo àgbáńlá ayé tó ẹ̀ ní owó tí o, ara ò ní ní yín o, ẹ̀ ní mọ̀nira o, ń tẹ́ fẹ́ lẹ́dùà yóò ṣe fún yín o. Ní gbogbo ibi tí ọ̀rọ̀ yìí kù sínú ayé, ọyọ́ Ọlọ́run tó dá yín o, bàbá yín bomi túra tibẹ̀ o, ẹ̀ ní gbáyé ìnira o, ẹ̀ ní gbáyé kágóńgó o, Ọlọ́run yóò fara dé kálukú wa o. Àmín o, ire o, ire kàbìtì.